Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó jẹ́ pé tí èèyàn bá hurt ẹni tí wọ́n mọ̀, ó lè jẹ́ family members, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọkọ. Wọn kì í feel pain yẹn rárá. Ó máa dàbí ẹni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká wà careful fún wọn. Because tí o bá hurt èèyàn lẹ́gbẹ̀ẹ́, tí o bá ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn ẹ́, mọ̀kànmọ̀kàn lóye ń kàn, lóye ẹ ló máa ń kàn yàn o. Á kàn wọ́n náà ńjọ́ kan o. Àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ nìyẹn, because some people, you call them your friends, especially your friends. Another friend will hurt you instead of saying the truth. Mi sọ pé kẹ́ bónítọ̀hún yẹn jà o, but instead of saying the truth to that person pé nǹkan tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó, I always do that. Ẹ máa sweep under the carpet níbẹ̀ pé kò ṣe nǹkan kan. Ọjọ́ tó bá ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ má sunkún egbére lọ bá anybody. Kẹ́yìn náà gbá, kẹ́ fi ṣòsùn, kẹ́ fi para, kẹ́ fi ṣe grease, kẹ́ fi para. Because èéfín nìwà, oyè tó kan ará Ìwó ni o, tó bá yá kan ará Ẹdẹ. Bó tí èèyàn bá ń ṣe ìkà or tó hurt ọmọlàkejì yín, ẹ sọ fún un. Ìyẹn ò mean pé kẹ́ bónítọ̀hún yẹn jà o. Ẹ sọ fún, because you prevent pé kí irú nǹkan bẹ́ẹ̀ kó má ṣẹlẹ̀ sẹ́yìn náà lọ́jọ́ iwájú ni. Kì í ṣe pé ẹ fẹ́ bá jà. Àìmọye èèyàn ló ti ṣe aburú lójú mi rí. I will talk to them pé nǹkan tẹ́ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Some people will listen to me and some will say kò sí nǹkan táwọn ṣe táwọn rí pé ó wrong. Èèyàn lè mẹ́ṣin dódò nìyẹn, ò lè torí ẹ̀ bọ̀ mi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún wọn. But máa fi sọ́wọ́ òsì mi pé irú nǹkan tó ṣe fún onítọ̀hún yẹn, wọ́n lè ṣe fèmí náà. Torí pé àjìjọ ṣì ń ṣeré, a jọ ń rẹ́rìn síra wa ní mi ṣe rò pé wọ́n lè ṣe fún mi. Wọ́n máa ṣe fún yàn because èéfín nìwà lẹ́ẹ̀kan sí, á rú jáde ńjọ́ kan. Tí o bá ń ṣe aburú lẹ́gbẹ̀ẹ́ yín, because wọ́n ní ẹni tí ó ń wo bóyá ajá neighbor ẹ̀ kó kó sí gutter, tó gbójú sẹ́gbẹ̀ẹ́, tó ṣe bẹ́ẹ̀ pé ò rí, o ò mọ̀ bóyá ọmọ èèyàn ló máa kó sí kànga lọ́la. Àwọn èèyàn kò sí bó ṣe lè fi wá wọn pamọ́ fún yín, ó máa wú jáde níjọ́ kan. Ó lè tètè má hàn sí ẹ torí nǹkan tó ń jẹ lọ́wọ́ ẹ. Bọ́jọ́ tí o bá sọ pé I'm going to lay a boundary, pé gbogbo ìgbàkúgbà tí mò ń gbà lọ́wọ́ yẹn, you see true colour of some people. That's when that true colour will come out and they start spoiling your name. Wọ́n á tún máa háyà àwọn ọlọ́tẹ̀ kí wọ́n máa ṣọ̀tẹ̀ síyàn. But don't mind, don't mind it. Fọkàn ẹ balẹ̀. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Èèyàn kì í gbèjà rẹ̀ nígbà míì, ò lè gbèjà ara ẹ̀. But tí wọ́n bá ń ṣèkà lẹ́gbẹ̀ẹ́ yín o, ẹ sọ fún onítọ̀hún. Ó lè jẹ́ ọkọ yàn, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ìyá yàn, ó lè jẹ́ bàbá yàn, ó lè jẹ́ ọmọ yàn, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ tí yàn bá ṣiṣẹ́, or somebody that you just ran into. Ẹ ká sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ìyẹn ò sọ pé mo fẹ́ bẹ ẹ jà o, but I will let you know, torí mọ̀kànmọ̀kàn lóye ń kàn. Oyè tó kan ará Ọ̀yọ́ á kan ará Ẹdẹ ńjọ́ kan. Peace out. Ire o.